Màmá má yí kúrò, bàbá má yí kúrò, sister má yí kúrò, ó máa ṣe yín ní àǹfààní tó lágbára gidi gan. Bọ̀ kí n tó sọ nǹkan tí mo fẹ́ sọ yìí, sáré lọ dán iṣẹ́ yìí wò. Àfòmọ́ ọ̀pẹ díẹ̀ tòjọ́. Ewé olóbìrì ṣòwò tó bá jẹ́ funfun. Ẹ máa get irú 21, ata ìjọsìn 9, kóró inú atare 9, ìyèré 9. Ẹ wá bá mi get ẹja àrọ̀ kan sí. Ẹ sè é lépo níyọ̀, omi àgbọn ni wọ́n fi ń sè é. Ọjọ́ Tuesday ní déédéé agogo 12 lóru tàbí ní àárọ̀ ní kẹ́ gbìyànjú kẹ́ jẹ. Ṣùgbọ́n ẹ gbọ́ kinní yìí, tẹ́ bá ti lè rí jẹ, ẹ̀ẹ̀méje ní kẹ́ gbìyànjú kẹ́ jẹ nínú oṣù kan. Ire kan tí ò ṣẹlẹ̀ rí, ó máa ṣẹlẹ̀ sí yín láàrin oṣù 3 tẹ́ bá rí iṣẹ́ yẹn jẹ. Ẹ wá gbọ́ eléyìí. Àwọn ilé kan wà téèyàn bá ti wọbẹ̀, ògo tó ti ń ga tẹ́lẹ̀ á bẹ̀rẹ̀ sí ní lọ sílẹ̀. Àwọn agbègbè kan wà tó bá ti lè débẹ̀, ọlá ẹ̀ tó ti wà lókè á máa dínkù. Má ṣe mistake, gbọ́ eléyìí dáadáa kó dìímú kó dẹ̀ ṣiṣẹ́ lórí ẹ̀. Àwọn agbègbè kan wà tó bá ti débẹ̀, àwọn problem tó kì í rí tẹ́lẹ̀ wàá rí pé ó bẹ̀rẹ̀ sí ní jẹyọ. Bó ṣe wà nílé, ó wà ní àdúgbò tó gbé, ó wà ní àwọn ènìyàn tó bá ẹ rìnrìn àjò. Àfi tí ẹ bá separate ló tó lè nísinmi, ló tó lè nífọ̀kànbalẹ̀, lògo tó ti ń lọ sílẹ̀ ládoríkodò padà. Mo wá fi ṣàdúrà ẹ̀dákẹ́dá tó wà nínú ayé ẹ̀ tó jẹ́ pé ó dorí ògo kodò ni. Ilékílé tó wọ̀ tó jẹ́ pé ó dorí ògo kodò ni, ògo ò tẹ̀síwájú láti ìgbà tó ti wà ń bẹ̀. Agbègbè kágbègbè tó wọ̀ tí àlùbáríkà, àyànmọ́ àti àrísìkí tá a fún ẹ látòdì ọ̀run wá tó bẹ̀rẹ̀ sí ní farapa. Ìwọ tó ti ń rí ògo lò, tó ti ń wọṣọ tuntun, wá dẹni tó ń tọrọ aṣọ wọ̀. Ìwọ tó ti ń fún yàn wá dẹni tó ń dọ́gbọ́n yáwó bí eré bí eré wá ń tọrọ jẹ. Irú ilé bẹ́ẹ̀, irú agbègbè bẹ́ẹ̀, irú ìṣẹ̀dá kíṣẹ̀dá bẹ́ẹ̀ tó ti farakàn, tó ti gbórí dé, tó ti fẹsẹ̀ tẹ̀, májẹ̀mú ọba ẹ̀rí kó pín yín níyà lónìí. Ẹ lọ láti ìṣẹ́jú lọ kẹ́ lọ wọ inú ògo. Ìṣẹ̀lẹ̀ ògo tuntun, ìṣẹ̀lẹ̀ àmì tó máa ṣẹlẹ̀, àwọn ènìyàn tá a pè ní game changer tó máa wọnú ayé èèyàn, táyé èèyàn ní rí bákan náà mọ́. Láti ìṣẹ́jú yìí lọ, ẹ lọ ní ìpàdé ara yín. Bí mo ṣe sọ bẹ́ẹ̀ ló máa rí o, kò ní yí padà. 08060683917. WhatsApp voice note ní kẹ́ ṣe, ẹ má pè mí direct. Àpótí ẹ̀rí ìtẹ̀síwájú adúláwọ̀. Má gbàgbé iṣẹ́ yẹn o, ó confirm. Omi àgbọn ni kò fi sí ẹja àrọ̀ yẹn. Ewé olóbìrì ṣòwò funfun, àfòmọ́ ọ̀pẹ, irúwo 21, ìyèrè, ata ìjọsẹ̀, atare, jẹ́ kó jẹ́ mẹ́sàn-án mẹ́sàn-án sí ilé epo níyọ̀. Á jẹ́ fún wa. One love.